Prophet Ṣẹ́gun Adébáyọ̀ fi ìkìlọ̀ tó gbóná ránṣẹ́ sí President Tinubu pé ọwọ́ ńlá kan ń bọ̀ o, ọwọ́ yẹn kì í ṣọwọ́ èèyàn. Bàbá yìí ní ọwọ́ ńlá ni. Kí ni Wòlíì Adébáyọ̀ sọ pé ọwọ́ yìí máa ṣe fún gbogbo àwọn olórí nílẹ̀ Nàìjíríà, pàápàá ààrẹ orílẹ̀-èdè? Kí ni ìkìlọ̀ tí bàbá yìí fún gbogbo àwọn tó jẹ́ adarí, àwọn lọ́gàálọ́gàá nílẹ̀ Nàìjíríà? Ọ̀pọ̀ ìgbà náà ni bàbá yìí ti máa ń sọ àwọn ìran ìkìlọ̀ tó máa fi ránṣẹ́ sí àwọn olórí ní ilẹ̀ Nàìjíríà, pàápàá lórí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ọ̀wọ́n gógó nǹkan, epo, oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí pó lágbára. Ìgbésẹ̀ wo wá ni bàbá yìí ní àwọn olórí ilẹ̀ Nàìjíríà ń gbé tí ò yẹ kí wọ́n gbé, tí Prophet Adébáyọ̀ ní ó lè mú kí ọwọ́ ńlá tí kì í ṣe ọwọ́ èèyàn kó bà wọ́n? Kí lọ́wọ́ yìí máa ṣe fún wọn? Àrà wo lọ́wọ́ yìí máa dá? Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu wòlíì Ọlọ́run Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Testimony.
Níwájú ọba tó gbọdọ̀ pè jẹ́rìí ọ́.
Before the king that was not called to lie,
Ọba tá ó jíyìn fún ní ọjọ́ ìkẹyìn.
that we are going to account all what we've done at the end of the day.
Ohun tí mo rí ó deep, sir.
What the Lord showed me is very deep. Ó jìn.
Ọ̀pọ̀ àwọn olórí yìí,
Many of your leaders, they're going to suffer a lot.
wọ́n jẹ̀yà gan o. Ẹ̀sà èèyàn míì máa kú, wọn ní pa.
Some will die, but no one is going to kill him or her.
Á kú báyìí.
Will die.
Ìrora tí ó iṣẹ́ rí, ìrora tí ó dé bá ó ju ikú lọ.
The pain they are going to go through is more than death.
Ṣé rí ohun tó ṣẹlẹ̀ in a miraculous way yẹn?
That thing that is going to happen in a miraculous way,
Ó kàn dàbíi pé bí àbá sọ pé Ọlọ́run fi ogun ẹ̀yìn ja àwọn ará Syria.
As if God fought the Syrians with a battle from the back.
Ó fi ogun ẹ̀yìn.
Battle from the back.
Iṣẹ́ rí ẹ jẹ́ sọ
Without them knowing. Let me tell you something.
Tẹ́ ẹ bá ṣọ́ra,
If care is not taken,
tí president yín ò bá ṣọ́ra,
if your president is not careful, that your president
president yín yẹn tó ń pè ní Jaga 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 Ban Bandri, tí ò bá ṣọ́ra,
if he's not careful,
ọwọ́ kan ń bọ̀ tí kì í ṣọwọ́ ènìyàn.
Gbọ́, òun náà ni bàbá yìí sọ pé ọwọ́ tó ń bọ̀ yẹn kì í ṣọwọ́ èèyàn o.
It's not the hand of man.
Liskaimina kì í ṣọwọ́ èèyàn.
It's not the hand of man.
Ọwọ́ yẹn ń bọ̀.
That hand is coming.
Kì í ṣọwọ́ ènìyàn.
It's not the hand of man.
Wòlíì ò rí.
Even the prophet could not see.
Ohun tọ́wọ́ yẹn dẹ̀ gbé jáde tó dá lára.
And what that hand is coming with, no one knows the meaning.
Kò sẹ́ni tó mọ ìtumọ̀ rẹ̀.
No man can fathom it out.
Ohun tó sì ṣẹlẹ̀ miraculous way yìí,
And this thing that happened miraculously
ó jẹ́ ohun kékeré tó dààmú nǹkan tó tóbi.
is a small thing that will distort great things.
Ó jẹ́ ohun kékeré ó dààmú nǹkan tó tóbi.
It's a small thing, tiny, that's going to distort a big thing. It's going to distort a big system.
Ó dààmú ọgbọ́n, ó dààmú òye.
Will disturb knowledge, wisdom, understanding.
Ọlọ́run mà tóbi o.
God is great.
Ọlọ́run kọjá ohun tá à ń pè.
God is more than what we are calling him.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ hallelujah.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Oríṣiríṣi ìkìlọ̀ náà ló ti máa ń jáde látẹnu wòlíì Adébáyọ̀ àti àwọn wòlíì míì bíi tiwọn sí àwọn adarí àti àwọn olórí nílẹ̀ Nàìjíríà. Kí lè ròyìn lórí ìkìlọ̀ tó tún jáde yìí? Nítorí ìkìlọ̀ eléyìí lágbára o. Irú ọwọ́ wo lọ́wọ́ yẹn? Ẹ̀yin èèyàn wa, drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.